Ilé-ẹjọ́ Májísíréètì ti pa á láṣẹ wípé kí wọ́n fi Oríyọmí Hamzat, Olórí Naomi Ṣílẹ̀kùnọlá àti Abdullahi Fásisì kí wọ́n fi wọ́n pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n tó wà ní Agodi. Adájọ́ Májísíréètì ọ̀hún, Adájọ́ Ọlábísí Ògúnkànmí ló pàṣẹ yìí lọ́jọ́ Ìṣẹ́gun ní ilé-ẹjọ́ Májísíréètì tó wà ní agbègbè Ìyàgànkù nílùú Ìbàdàn. Adájọ́ ọ̀hún sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n mọ̀ tààràtààrà tí wọ́n sì lọ́wọ́ nínú àgbékalẹ̀ ètò àpèjẹ àjọyọ̀ ọ̀hún tí ó dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n tó 35 légbodò. Ó ní nítorí ìdí èyí kí wọ́n lọ́ọ́ fi wọ́n sí àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n tó wà ní Agodi nílùú Ìbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ làlúrí yìí ló wáyé lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2024 níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọmọdé ti ṣòfò dànù níbi àpèjẹ náà. Ìyẹn àpèjẹ kan tó wáyé lábẹ́ àjọ ẹlẹ́yinjú àánú Wings léyìí tó jẹ́ ti Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì tó jẹ́ aya Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ rí. Àjọ ọ̀hún tí wọ́n pè ní Women in Need of Guidance and Support (WINGS) ló jẹ́ ètò tí wọ́n máa ń ṣe fún àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ àti àwọn tí wọ́n jẹ́ obìnrin pẹ̀lú àwọn ọmọ àwọn ògo wẹẹrẹ lóòrèkóòrè, ṣùgbọ́n tó ní ètò pàtàkì, ìyẹn àpèjẹ tí wọ́n máa ń ṣe lọ́dọọdún fáwọn ọmọdé. Àkọ́kọ́ irú ẹ̀ kọ́ rèé, ṣùgbọ́n eléyìí tó wáyé nílùú Ìbàdàn òun náà ló fa ìdààmúdàbò níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti gbẹ́mìí mì táwọn míì sì wà nílé ìwòsàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ó kéré tán ọmọ 35 kú tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa níbi àpèjẹ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ìṣẹ̀lẹ̀ náà lójú òpó ayélujára tí àwọn kan sì ń bẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò ọ̀hún. Ètò náà ló wáyé ní ọgbà ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní Báṣọ̀run nílùú Ìbàdàn níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kò lóǹkà ti péjú-pésẹ̀ síbi ètò náà. Ẹni tó ṣe àgbékalẹ̀ ètò náà, ìyẹn Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọ̀rọ̀ léde lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé wípé àwọn yóò rí dájú pé wọ́n pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ níbi ètò náà. Àjọ WINGS tó jẹ́ àjọ ẹlẹ́yinjú àánú tí Olórí Naomi Ṣílẹ̀kùnọlá ni wọ́n máa ń gbé ètò ayẹyẹ àpèjẹ òpin ọdún kalẹ̀ fáwọn ọmọdé ní gbogbo ìgbà tí ọdún bá ti ń bọ̀, tí èyí kì í sì ṣe àkọ́kọ́ irú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ó pẹ̀ka, ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá ti fọ̀rọ̀ léde lórí ìṣẹ̀lẹ̀ náà wípé àwọn ti rọ́wọ́ tó àwọn kan tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà léyìí tí wọ́n fi orúkọ wọn léde ṣáájú. Bákan náà ni ọ̀rọ̀ ọ̀hún kan ẹni tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ṣáájú ni iléeṣẹ́ ọ̀hún ti fi àtẹ̀jáde síta lórí ọ̀rọ̀ náà láti yọ ara rẹ̀ kúrò pé òun kọ́ ni òun ṣe àgbékalẹ̀ ètò náà. Bó tilẹ̀ jẹ́ pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbi ayẹyẹ ọ̀hún sọ ni wípé iléeṣẹ́ rédíò ọ̀hún ni àwọn ti gbọ́ ìkéde nípa ètò náà. Àtẹ̀jáde kan láti ọwọ́ ọ̀gá àgbà ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ níléeṣẹ́ rédíò Àgídìgbo, ìyẹn Ọláyínká Abdulwahab, tó fi síta ní Ọjọ́rú, ìyẹn ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí, ó ní iléeṣẹ́ rédíò ọ̀hún kọ́ ló ṣe àgbékalẹ̀ ètò yìí, pé wọ́n kàn jẹ́ agbẹnusọ láti kéde ètò náà ni. Ó ṣeni láàánú pé Alhaji Oríyọmí Hamzat tó wà níbi ayẹyẹ, ìyẹn àjọyọ̀ ètò náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ohun tí wọ́n fi léde tó kálékáko lójú òpó ayélujára, gbìyànjú láti dóòlà ìṣẹ̀lẹ̀ yìí látàrí pé púpọ̀ àwọn òbí gan wọ́n wà lára àwọn tó ṣokùnfà àjálù ibi tó wáyé yìí, látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ṣe ń ti ọmọ wọn síwájú kí wọ́n lè rí oúnjẹ ọdún gbà àti ẹ̀bùn tí wọ́n fẹ́ pín níbẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìkéde èyí tó wáyé lórí rédíò òun náà ni wípé àwọn ọmọdé tó tó 5,000 ni wọ́n kọ̀wé pè láti wá síbi ayẹyẹ náà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó padà wá síbi ètò náà ni wọ́n ju 5,000 lọ. Alhaji Oríyọmí Hamzat ṣàlàyé nínú fọ́nrán ohùn ọ̀hún tó fi síta wípé ṣáájú àkókò tí ètò náà yóò bẹ̀rẹ̀ làwọn èèyàn ti pèsè ṣíbáṣíbá síbi tí ètò náà ti máa wáyé. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé èrò tó wà níbi ibùdó yìí, ẹlòmíì ti jí dé láti aago 5 òwúrọ̀ ṣáájú kí ètò tó bẹ̀rẹ̀, àti wípé gbogbo àwọn ìpèsè ètò ààbò.
àti àwọn iléeṣẹ́ elétò ààbò tí àwọn ránṣẹ́ pè láti wá bójútó ètò náà ni àwọn èrò yìí ti ṣáájú wọn dé ibi tí ètò náà ti máa wáyé. Bákan náà ni ó ṣàlàyé ọ̀rọ̀ wípé púpọ̀ nínú àwọn tó wà níbi ètò náà ni wọ́n ṣàlàyé fún wípé iye àwọn tí wọ́n fẹ́, èèyàn 5,000 ni àwọn nílò, ṣùgbọ́n tí wọ́n kọtí ọ̀gbọin. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ẹ̀bi lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sanwó, ẹní fẹ̀gúsí sená mọ̀ ní ẹ jẹ́ á bá wí o. Ìjọba tó sọ nǹkan di ọ̀wọ́ngógó léyìí tó mú kí ìṣẹ́, ebi àti ìyà kó pọ̀ níta ṣokùnfà bí àwọn èèyàn ṣe ń rọ́ gìrì lọ sí àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń wáyé. Kódà, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé àwọ̀tẹ́lẹ̀ lásán ló kù lára Alhaji Oríyọmí Hamzat níbi tó ti ń gbìyànjú láti dóòlà ọ̀pọ̀ àwọn ọmọdé tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Àbálọ àbábọ̀ ìṣẹ̀lẹ̀ náà ló sọ Alhaji Oríyọmí Hamzat dèrò ilé ìwòsàn níbi tí òun náà ti wà nílé ìwòsàn fún ìtọ́jú tó péye látàrí bí ìjayà ṣe kọlù ú. Arábìnrin Mariam Salau tó ṣàlàyé fún oníròyìn ohun tójú rẹ̀ rí sọ wípé èrò pọ̀ gan tó wá síbi ètò náà. Ó ní ọ̀pọ̀ èèyàn ni wọn kò ráyè wọlé rárá. Ó ní àwọn tó tètè dé ráyè wọlé, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn tó dé lẹ́yìn ìgbà náà ni wọn kò jẹ́ kí wọ́n wọlé mọ́. Arábìnrin náà ṣàlàyé pé nígbà tí Oríyọmí Hamzat tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo dé, ó ṣílẹ̀kùn láti wọlé. Àǹfààní náà ni àwọn tí wọ́n wà níta lò láti bẹ̀rẹ̀ sí ní ti ara wọn bí wọ́n ṣe ń rọ́ wọlé. Arábìnrin náà ṣàlàyé pé àǹfààní yìí ni àwọn tó wà níta lò tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ti ara wọn bí wọ́n ṣe ń rọ́ wọlé. Eléyìí gan ló fà á tí wọ́n sì bẹ̀rẹ̀ sí tẹ ara wọn pa. Ó ṣàlàyé pé àwọn tó fipá wọlé ló dá wàhálà sílẹ̀. Ó ṣàlàyé pé ká ní wọ́n ṣílẹ̀kùn fáwọn tó ti débẹ̀ láago 5 láti wọlé ni, ọmọ kankan kò bá má ti kú. Ó ní aago 6 àárọ̀ kò tí ì lù tí Oríyọmí náà fi dé. Ó ní àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kó sójú ọ̀nà ni kò ṣílẹ̀kùn fún Oríyọmí kó tóó wáá di pé wọ́n já kọ́kọ́rọ́ gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì fi ṣílẹ̀kùn wọlé. Ó ṣàlàyé pé nígbà tó ṣílẹ̀kùn náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í tira wọn wọlé tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣubú lórí ara wọn. Oríyọmí náà wá bẹ̀rẹ̀ sí í ran àwọn èèyàn náà lọ́wọ́ gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe ṣàlàyé. Àmọ́ nígbà tí wọ́n fi àtẹ̀jáde léde, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàlàyé lọ́jọ́bọ̀ pé àwọn ti fi òfin gbé olórí tẹ́lẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì àti àwọn tí wọ́n jọ gbé ètò náà kalẹ̀. Nínú àtẹ̀jáde ní iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ 35 ló kú nínú àjálù náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé àwọn ọmọ mẹ́fà ló tún ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Ó ní yàtọ̀ sí Naomi tó ṣagbátẹrù ètò náà, àwọn ọlọ́pàá ṣàlàyé pé àwọn ti mú ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ìyẹn níbi tí ètò náà ti wáyé àti aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbo. Bó tilẹ̀ jẹ́ wípé Oríyọmí Hamzat ló ní ìpèníjà ìlera látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò dí ìgbẹ́jọ́ tó wáyé lórí ọ̀rọ̀ náà lọ́wọ́. Ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá fi orúkọ àwọn tí wọ́n mú náà léde, ìyẹn Fásásí Abdullahi tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School tó wà nìbàdàn, Genesis Christopher Tanimọwọ́, Moruf Anísọ̀lájà Ọlábọ̀dé, Ìdòwú Ibrahim àti Abiola Ọlátìmẹ́yìn. Ṣùgbọ́n ìròyìn tó jáde lọ́jọ́ 24 oṣù kejìlá ọdún yìí jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti tú àwọn márùn-ún sílẹ̀ nínú àwọn mẹ́fà tí wọ́n mú, tí wọ́n sì fi ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà pamọ́ kó tóó wáá di wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn Alhaji Oríyọmí Hamzat tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbo, Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì tó ṣe agbátẹrù àti àgbékalẹ̀ ètò náà àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Islamic High School tó wà ní Báṣọ̀run, ìyẹn Abdullahi Fasasi, lọ sí ilé-ẹjọ́ láti wáá lọ́ọ́ wí tẹnu wọn lórí ohun tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ohun tó ṣeni láàánú jùlọ ni wípé yàtọ̀ sí àjálù èyí tó wáyé nílùú Ìbàdàn níbi tí àwọn ọmọdé 35 ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, irú àjálù báyìí náà tún wáyé nílùú Àbújá níbi ètò kan tí ilé ìjọsìn Holy Trinity Catholic Church tó máa ń ṣe lọ́dọọdún gbé kalẹ̀, ìyẹn ilé ìjọsìn Holy Trinity tó wà ní Maitama nílùú Àbújá. Bákan náà nìṣẹ̀lẹ̀ burúkú abanilọ́kànjẹ́ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìrọ́gìrì léyìí tó mú kí àwọn èèyàn tẹ ara wọn pa nítorí àti gba oúnjẹ náà wáyé ní ìpínlẹ̀ Anambra, níbi tí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn 22 ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí, ìjọba àpapọ̀ ti kéde àwọn ìlànà Tí àwọn tí yóò ṣerú ètò yìí gbọ́dọ̀ tọ̀ kó tóó di pé wọ́n gbérú ètò báyìí kalẹ̀. Ṣáájú ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ondo, Anambra, wọ́n ti kéde àwọn ìlànà tí àwọn èèyàn gbọ́dọ̀ tẹ̀lé lórí pínpín oúnjẹ ọ̀fẹ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìtẹra-ẹni-pa tó wáyé láwọn ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn àlàkalẹ̀ ìlànà tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ ni pé ẹnikẹ́ni tàbí àjọ yòówù tó bá fẹ́ gbé ètò tí àwọn èèyàn tí yóò kópa níbẹ̀ yóò lé ní 250, 250, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ fi tó àwọn iléeṣẹ́ elétò ààbò létí yálà lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún yìí tàbí lẹ́yìn ọdún. Ìjọba sọ pé àwọn tó bá kọ̀ láti ṣe èyí yóò rí pípọ́n ojú ìjọba nípa ìjìyà tí wọ́n là kalẹ̀. Kọmíṣánná fétò àkànṣe iṣẹ́ àti onídùúró láàárín ìjọba sí aráàlú, Gbénga Oyèrìndé, pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti iléeṣẹ́ ètò ìròyìn, Gbénga Ọmọ́tọ́ṣọ́, sọ èyí di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú tó kọjá. Ìṣẹ̀lẹ̀ ìtẹra-ẹni-pa tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́, Anambra àti Àbújá kọ́ ìjọba ìpínlẹ̀ jẹ́ ohun tó ń kọ ìjọba àpapọ̀ àtàwọn ìjọba ìpínlẹ̀ gbogbo lóminú. Bákan náà, ó ní ó pọn dandan fáwọn alágbèékalẹ̀ ètò láti fi tó àwọn alákòóso ààbò agbègbè náà létí láti lè ṣe ìwádìí nípa bí ètò náà yóò ṣe lọ àti àsìkò tí wọn yóò lọ sáwọn ibi ètò náà. Síwájú sí i ní adájọ́ àgbà náà jẹ́ kó di mímọ̀ pé ayẹyẹ tó bá ti ní àkópa tó tó ayẹyẹ tí àwọn èèyàn tí yóò kópa ńbẹ̀ bá ti tó 300 gbọ́dọ̀ ní àwọn òṣìṣẹ́ elétò ìlera nítòsí, àti pé àwọn akópa gbọ́dọ̀ ní àǹfààní sí omi mímu àti ṣáláńgá láti fi gbọ̀nsẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ibi àgbékalẹ̀ ètò tàbí ayẹyẹ náà gbọ́dọ̀ ní ẹnu ọ̀nà àbáwọlé tó pọ̀ fáwọn èèyàn láti máa rí ọ̀nà wọlé kó má bàa sí ìdíwọ́. Gómìnà Chukwuma Soludo ti ìpínlẹ̀ Anambra ní tiẹ̀, tó jẹ́ ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ àjálù náà ti wáyé, sọ ní tiẹ̀ pé lóòtítọ́ ló jẹ́ pé pẹ̀lú ìfẹ́ ọkàn làwọn tó ń ṣagbátẹrù pínpín oúnjẹ fáwọn aráàlú lásìkò ọdún fi ṣe é. Síbẹ̀, ó ní kí àwọn tó ń ṣagbátẹrù irú ètò báyìí rí i dájú pé wọ́n ṣàgbékalẹ̀ ìlànà tó péye láti fi pín àwọn ẹ̀bùn náà láti lè dènà àjálù títẹ ara ẹni pa lọ́jọ́ iwájú. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn gómìnà Christian Aburime gbé jáde lọ́jọ́ Àìkú tó kọjá, Soludo ní ìbanilọ́kànjẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fún ìpínlẹ̀ Anambra àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú àjálù báyìí yóò wáyé lórílẹ̀-èdè Nàìjíríà? Bákan náà, nínú ọ̀rọ̀ èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Tinubu, fi síta bá àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí kẹ́dùn. Bákan náà ló rọ àwọn tí ọ̀rọ̀ kàn láti rí i wípé wọ́n ṣe ètò yìí lọ́nà tó tọ́ àti tó yẹ nípa títẹ̀lé àwọn ìlànà èyí tó pọn dandan láti tẹ̀lé kó má bàa sírú àjálù báyìí lọ́jọ́ iwájú. Ẹ̀sùn olóǹkà mẹ́rin ní iléeṣẹ́ ọlọ́pàá fi kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú àjálù ìtẹra-ẹni-pa tó wáyé nílùú Ìbàdàn láìpẹ́ yìí, léyìí tí wọ́n sọ pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí tako ìwé òfin ọ̀daràn tìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2000 ní abala 324. Agbèfọ́ba tó tako àwọn mẹ́tẹ̀ẹ̀ta níwájú ilé-ẹjọ́ sọ pé àwọn èèyàn náà ló ṣagbátẹrù ètò tó mú ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọmọdé lọ. Onídàájọ́ Ògúnkànmí ti wá sọ pé kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà lọ́gbà ẹ̀wọ̀n títí tí wọn yóò fi rí àmọ̀ràn gbà láti ọ̀dọ̀ àjọ Director of Public Prosecutions lórí ọ̀rọ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ ifá òun ọ̀pẹ̀lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣífẹ̀sọ Adéwálé, fi síta ní ọ̀sán Ọjọ́bọ̀, ó ní àwọn ti rọ́wọ́ tó ẹni tó ṣe onígbọ̀wọ́ ètò náà fúnra rẹ̀, ìyẹn Wòlíì Naomi Ṣílẹ̀kùnọlá. Bákan náà ló forúkọ àwọn tí ọwọ́ ti tẹ̀ ṣáájú lórí ìṣẹ̀lẹ̀ náà lédè.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.